Ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ Yorùbá, kí ló dé tó jẹ́ pé òórùn gbọ̀n lẹ́yìn? Ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ́yin fi ya òórùn gbọ̀n tẹ́ ẹ lè ṣe kẹ́ márùn? Kí ló dé tẹ́yin ò fi fẹ́ ya jogun omi jogun ó sinmi? Bá a ṣe ń pa ní ogun kan lẹ́yìn Mùsùlùmí ilẹ̀ Yorùbá lẹ́ ń dá ní ogun míì. Kí ló dé? Wọn ò gbìjà Saheed Shittu o, mo ò gbìjà Saheed Shittu. Mm-mm. But ẹjogun omi, ẹjogun ó sinmi. Brọ́dà mi Akéwùgbà Gold, Ìmáàmù Paris, èmi ò ń gbé píṣọ èèyàn sórí program mi bẹ́ẹ̀, mo mọ orúkọ yín, mo fi dárúkọ yín. Ẹjogun omi, ẹjogun ó sinmi. Akéwùgbà Gold, Ìmáàmù Paris. Saheed Shittu dáwó kò dáwó, èmi ò rò pé nǹkan kan tó fi affect yín wà ń bẹ̀. Akéwùgbà Gold, bàbá ń Paris, tó fi jẹ́ pé ọ̀rọ̀ ta lọ́lọ́run lẹ́tọ́ fẹ́ fi dá wàhálà mi lẹ̀ báyìí ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ya ọlọ́sùn kò tí ì sẹ́tù o, ṣe mọ̀ pé wọ́n sì tún lọ kóòtù. Ọ̀rọ̀ ta lọ́lọ́run kò tí ì sẹ́tù o. Ọ̀rọ̀ bàbá olúwo tẹ́dẹ́ kò tí ì sẹ́tù. Ẹ̀yin mùsùlùmí yìí náà ní gbogbo ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin àbí mẹ́ẹ̀ta yìí, mẹ́rin ni pẹ̀lú bàbá tí wọ́n mú papọ̀ mọ́yọ́ ọlọ́sùn. Kéèsì yìí ò tí ì kó ńlẹ̀, ẹ tún ti lọ ń rú náà ogun míì. Kí ló dé ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá? Ẹ jogun ó mí, ẹ jogun ó sinmi. Ẹ jí káwọn ọmọ Yorùbá, ẹ jí ká lè wúlò fúnra wa, ẹ jí ká lè ṣàǹfààní fúnra wa. Ọlọ́run tó dá wa níran Yorùbá kò ṣe mistake. Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ ń fi ẹ̀sìn lẹ́ fi ń divide ìran Yorùbá, ẹ̀ ń fi ẹ̀sìn ẹ̀ fi ń da àárín wa rú. Ẹ jí kí ọpọlọ wa kó lè wúlò fún wa, ẹ jí ká lè dánú ró. Ẹ fẹ́ fi àṣà aláṣà, ẹ fẹ́ fi kọ́ńkà wa. Kí wá tún ṣe àṣà Saudi Arabia nìkan lẹ fẹ́ fi kọ́ńkà wa mọ́ báyìí o. Ẹ tún ti gbé àṣà Fúlàní, Haúsá Fúlàní, ẹ tún ti gbé wá báyìí. Brọ́dà mi Akéwùgbà Gold, kẹ dírẹ́sì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ń sìn, ó ti dèwọ̀ fún yín, ó ti dèwọ̀ fún yín, because mo rí mi rí olójú àáfàá tó lè filẹ̀kẹ̀ sọ́rùn àṣẹ ọmọ Yorùbá, àràmù ni. Bẹ̀kẹ́ múra gẹ́gẹ́ bí ọmọ Fúlàní, àlálì ni. Ẹ̀yin ọmọ Yorùbá, tí ẹ bá fún àwọn àáfàá yìí lọ́pọ̀túnítì, wọ́n sọ fún yín pé àmàlà tẹ̀ ń jẹ ẹbọ ni, ìyẹn tẹ̀ ń jẹ ẹbọ ni, ẹ̀gúsí tẹ̀ ń jẹ ẹbọ ni. Ẹ dúró, kí ni àwọn baba ńlá baba wa ṣe fún ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá gan? Kí ni wọ́n rà nígbà yín tàn fi sanwó tẹ́ fi éètì wọn débi tẹ́ éètì wọn dé? Kí ni wọ́n ṣe fún yín tẹ́ fi ń dá méjì orúkọ wọn, tẹ́ fi ń ba àlámọ̀, tẹ́ fi ń ba àṣélẹ̀ wọn jẹ́? Ẹ̀yin àfàlẹ̀ Yorùbá, ẹ fẹ́ rí mí àwọn baba ńlá baba wa látàn. Kí ni wọ́n ṣe fún yín tó tó báyìí? Wọ́n pa yín lọ́mọ ni, wọ́n gbà ìyàwó yín ni, wọ́n já yín lólè ni? Kí ni wọ́n ṣe fún yín tó tó báyìí tí wọ́n fi dìsáàbù gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe fún wọn yìí? Àwọn baba ńlá baba wọn wá jẹ́ nǹkan kan lójú àfàlẹ̀ Yorùbá. Ẹ fẹ́ rí mí wọn látàn. Kí ni wọ́n ṣe fún yín? Bẹ́ẹ̀ èdè tán fi sílẹ̀ fún wa yìí là ń sọ yìí. Inú gbogbo kan táwọn baba ńlá baba wa fi kalẹ̀ fún wa, ṣédè Yorùbá nìkan ló wúlò fẹ́yìn bẹ́ẹ̀? Ìmúra Yorùbá kò wúlò fún yín. Ẹni fẹ́ sọ̀rọ̀ ayín di ọmọ Fúlàní, ẹni fẹ́ sọ̀rọ̀ ayín di ọmọ Haúsá Fúlàní. Tí ohun táwọn Fúlàní ṣe fáwọn Haúsá sínú àlẹ́ fẹ́ kó wá ṣe fáwọn náà ilẹ̀ Yorùbá? Ẹ wo bí Akéwùgbà Gold, ẹ wo bí wọ́n ṣe ń kàrámọ̀ Emir Ìlọrin, ẹ wo bí wọ́n ṣe ń kàrámọ̀ Emir Ìlọrin. Ẹ tún wá sọ gbólóhùn kan wípé àwọn ọmọ Ìlọrin, àwọn Haúsá, wọn èé ṣe bí ọmọ Yorùbá tí wọ́n máa ń bú àwọn ọba wọn. Àwọn ta ló jí kárí àwọn ọba wa finish? Jamiu Adégúnwà tó bú Ọ̀ọ̀nìrìṣà, kí lẹ rí ṣe fún ibà ọmọ mùsùlùmí ni? Sẹ́yìn ti rí ọmọ Christianity kan tó bú Ọ̀ọ̀nìrìṣà, Akéwùgbà Gold? Sẹ́yìn tó rí ọmọ oníṣẹ̀ṣe kan tó bú Ọ̀ọ̀nìrìṣà? Ibẹ̀ yẹn ọmọ mùsùlùmí yìí náà ni. Ẹ̀yin lẹ gbé ànábì yín lórí gbogbo àwọn baba ńlá baba yín.
Ẹ̀yin lẹ gbé emir Ìlọrin, lẹ gbé sórí àwọn baba ńlá baba yín. Kò sí oníṣẹ̀ṣe kankan tó lè bú ọba ilẹ̀ Yorùbá, àfoníṣẹ̀ṣe tí ọba lẹ́kọ̀ọ́. Kò sí oníṣẹ̀ṣe kankan mọ oníṣẹ̀ṣe tó lè bú ọba ilẹ̀ Yorùbá. Ọlẹ́kọ̀ọ́ o, kò lẹ́kọ̀ọ́ o, ó mọ̀ nípa Ifá o, kò mọ̀ nípa Ifá o, kẹ́ tó lè rí oníṣẹ̀ṣe tí ó jáde tí ó mọ̀ bú ọba ilẹ̀ Yorùbá, ó wà very difficult, kò kọ́mọ̀ láwùjọ. Kẹ́ tó lè rí Kristẹni tí ó jáde tí ó mọ̀ bú ọba ilẹ̀ Yorùbá, kò kọ́mọ̀. Ẹ̀yin ọmọ mùsùlùmí náà ni. Tẹ́ bá rí ọmọ Yorùbá tí bá ń bú ọba ilẹ̀ Yorùbá, ẹ lọ ṣèwádìí rẹ̀ dáadáa, ọmọ mùsùlùmí ni. Síbí náà lọ jáde lẹ́nu yín báyìí ní sí brọ́dà mi Akéwùgbà Gold. Ẹ wá ka ọba, ẹ wá ń pọ́n, ẹ wá ń gbé ọba emir Ìlọrin, ẹ wá ń gbé lórí àwọn ọba títí wa. Àgbàlagbà níyìn Akéwùgbà Gold, wọ́n dẹ̀ ní àgbàlagbà ò kì í ṣe láńgbáláńgbá. Ẹjọ́gun ó mí, ẹjọ́gun ó sinmi. Ẹ má sọ̀rọ̀ ayín dóorùn gbọ̀n nílẹ̀ Yorùbá. Kí ló dé? Kí làwọn baba ńlá baba wa rà ń gbà yín tó ń sanwó? Ẹ ẹni Saheed Shittu bu emir Ìlọrin, ẹ ta lèèyàn ò lè bú? Ta ni wọn ò lè bú lé ayé yìí? Ta ni ẹ sọ ẹni tí wọn ò lè bú lé ayé yìí fún mi? Ta ló lè rìn torí ẹ ò ní mì? Ẹ wá ń kàràmọ́ emir Ìlọrin ju àwọn baba ńlá baba títí wa lọ, ju ọba ilẹ̀ Yorùbá lọ. Èmi wá ń bi yín, mo challenge yín, Akéwùgbà Gold, oníṣẹ̀ṣe wo lẹ rí tó ń bú ọba ilẹ̀ Yorùbá? Ọmọ Christianity mélòó lẹ rí tó ń bú ọba ilẹ̀ Yorùbá? Ẹ̀yin ọmọ mùsùlùmí náà ni. Ẹ̀yin ọmọ mùsùlùmí yìí náà ni. Ẹnìkankan ò jọ lójú, àwọn baba ńlá baba wa ò jọ yín lójú, àwọn ọba wa ńlẹ̀ Yorùbá wọn ò jọ yín lójú, kò sí ẹni tẹ́ ẹ lè bú. Ẹ̀yin náà ni. Gbogbo àwọn prógámù tẹ́ ẹ mọ̀ ń ṣe tí wọ́n mọ̀ fi ń bú àwọn ọba wa, ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ń bú ọba yẹn, ẹ lọ wò wọ́n, ọmọ mùsùlùmí ni wọ́n. Gbogbo ẹnu mo fi sọ bẹ́ẹ̀. Ẹ lè rí oníṣẹ̀ṣe tí ó jáde tí ó mọ̀ bú ọba ilẹ̀ Yorùbá bó ṣe lè wù kó kéré mọ́. Bẹ́ẹ̀ mo ò blame yín, mo ò blame yín. Ìgbà tí gbogbo àwọn bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o, tẹ́yìn náà tí lọ́n kírun, tẹ́ ń gbé sórí social media, kí lè fẹ́ káwọ́ sọ? Kí lè fẹ́ ká sọ? Kí ni ìwúlò tó wà níbi ìrun kíkí? Tẹ́ bá kírun kò ní ẹ má débi tẹ́ dé, kẹ́ má kírun kò ní ẹ má débi tẹ́ dé, kẹ́ bá kírun kò ní kẹ́ má, tẹ́ bá kírun kò ní kẹ́ má sùn kẹ́ má jí, tẹ́ bá kírun kò ní kébi wọn pa yín, tẹ́ bá kírun kò ní kébi ọmọ pa yín. Kò sí irun ààwẹ̀ tẹ́ ń gbà yẹn kò nítumọ̀ kankan. Tẹ́ bá kírun, tẹ́ bá kírun kò sí ohun tí ó ṣe yín, bẹ́ẹ̀ kí kò sí ohun tí ó ṣe yín, bẹ́ẹ̀ gbàwẹ̀ kò sí ohun tí ó ṣe yín, bẹ́ẹ̀ gbàwẹ̀ kò sí ohun tí ó ṣe yín. Oúnjẹ nìkan lẹ lè má jẹ tí nǹkan ó ṣèyàn, omi nìkan lẹ lè má jẹ tí nǹkan ó ṣèyàn. Torí Ọlọ́run dá wa wálé ayé torí ẹ̀sìn. Tọ́lọ́run bá dá wa wáyé nítorí ẹ̀sìn ni, á bá ẹ̀sìn láyé ni. Àṣà àti ìṣe òǹkálùkù ló ń pọ́nlé lábẹ́ ẹ̀sìn rẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀sìn Saudi Arabia tẹ̀ ní mú àṣà wọn sí. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀sìn Saudi Arabia tí èrè Haúsá ò ní fi àṣà tiwọn náà kó yín lẹ́rú. Inú ẹ̀ lẹ́ni sọ àwọn ìyá wa di dábíàlà. Inú ẹ̀ ní gbogbo àwọn akéwùgbà góòlù, gbogbo àwọn àfáàlẹ̀ Yorùbá wọn ò lè múra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mọ́, wọ́n ti sọ di àràmù. Pẹ̀kẹ́ múra gẹ́gẹ́ bí ọmọ Fúlàní, àlálì ni. Tẹ́ni tí wọ́n bá ń tàn tí ọba mọ̀ pọ́n ń tẹ̀ o, ẹni tí ń tẹ̀ yẹn mọ̀ o. Akéwùgbà Gold, ẹ má torí pé ń lọ sẹ́dẹ̀ kẹ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, ẹ jogun omi. Ṣé ẹ believe pé gbogbo ọ̀rọ̀ tẹ sọ sí Saheed Shittu, ẹ believe pé bóyá kò ní fún yín lésì? Ó máa fún yín lésì. Ẹ tún ti dáná ogun mi lẹ̀. Kí gbogbo yẹn lọ wáṣẹ́. Ẹ lọ sílẹ̀ Haúsá, àtàgbàlagbà àtọmọdé wọn, wọ́n ń ṣiṣẹ́ oko ni. Ẹ̀yin náà ẹ lọ ṣiṣẹ́ oko. Tẹ́ ẹ bá lè mọ́kọ́ dání, ẹ create iṣẹ́ fáwọn youth ká lè wúlò fúnra wa. Èwo lẹ́jọ́? Èwo lẹ́jọ́ jojoojúmọ́? Èwo ni wàhálà jojoojúmọ́? Ẹ lọ ṣiṣẹ́. Ah,